Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúrótìmí, wọ́n ṣẹ́gun oṣó, wọ́n ṣẹ́gun ọ̀tá. Wọ́n ṣàbọ̀lọ̀ ní kọ́tà. Ó ní orí ìyá mi o, mi o, mi o. Ẹlẹ́dàá mi o, mi o, mi o. Ọ̀kẹ́ kó bá dá mi o, mi o, mi o. Màmá jẹ́ kó bá mi o, mi o. Wà kọ́lé wà lálẹ́. Wà lówó sẹ́ wà ní mọ́tò. Wọ́n ṣẹ́gun oṣó, wọ́n ṣẹ́gun ọ̀tá. Wọ́n ṣàbọ̀lọ̀ ní kọ́tà. You don get alert. All we. You don get alert. All we. Nothing. As you don marry wife, ẹ máa kó méjì. Anything you do na God way, oh, na God way. Anything you do na God way, oh, na God way. Ọmọ ò lè jọ bàbá, ká máa bínú ọmọ. Ẹ wo ọmọ Daniel. Ọmọ ò lè jọ bàbá, ká máa bínú ọmọ. Olúrótìmí jọ bàbá ẹ̀ jù, ọmọ ò lè jọ bàbá. Everybody say you go dey. Day by day, day by day. Let's go. All the way, all the way. Amen. I present to you another gubernatorial candidate in Ogun State. Olúrótìmí bò tí ẹ dìbò, ó ti wọlé. Olúrótìmí is physically fit. Hello, guys. Olúrótìmí is physically fit, mentally sound, psychologically well, mentally okay. Very, very soon, ọmọ ògidì ọmọ will confirm to the Edo people that Olúrótìmí is sexually balanced. Hey, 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 hey. Be good.
Olúrótìmí, are you sure all the qualities are for you? Where are the drummers? I want the drummers to confirm it. Bóyá kí ni màá rí fún ẹ jẹ́ kọrin tó dùn tó dùn fún. Bóyá Rótìmí ó wá ní ìkòtò ọmọ àfìmí tó lọ. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Rótìmí, you and all your friends should gently come inside. Wo bó ṣe ń wọlé bọ̀ yẹn gbẹ gbẹngbẹ, I no dey poster. Ó ní things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Ó ní bórùn bá ràn, bórùn bá ràn kò ṣe sọ. All the friends to come inside and stand behind him. Ó ní mélòó mélòó, mélòó mélòó, mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ. Ó ní eyín fún jowó. All the friends will all come inside and stand behind him. Ó ní eyín fún jowó. Eyín mẹ́nu kú mi àkànkẹ́ igi lẹ́yìn ọgbà mi. Nígbà kò sówó, ó nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀ táyé rò. Daddy, mummy, Mrs. Alẹ́gẹ́, Rótìmí ń sọ fún gbogbo ẹbí wípé ó ń sọ fún gbogbo wa pátápátá ní àgbẹ̀dẹ. Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń sọ fún gbogbo ẹbí ni? Ó ní ẹ bá mi wá òrèǹté. Òrèǹté o. Ẹ bá mi wá òrèǹté. Òrèǹté o. Ẹ bá mi wá òrèǹté. Òrèǹté o. Ó ní ìyàwó mi lòrèǹté. Òrèǹté. Ó ní nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀ táyé ro mí pé you stood by me. I know I made some mistakes. I no go forget to cherish wetin I no dey denge denge, I no dey go. My baby give me the sick. Ó ní things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Ó ní bórùn bá ràn, bórùn bá ràn. Now, Rotimi, you know what you're going to do now. You face all your friends. Face all your friends and tell all of them, say, no be Carry come. Nafisa, I go carry go. Baby, I carry go. Yeah. No be you I carry come. I carry go. Sisi, I carry go. Yeah. Go away. And e very sweet, very nice, very churi churi. All the pata, all the pata. Nafisa, mo mọ̀ pé sexy. Má lọ rò bóyá rọ́ ni. Mo ti mọ̀ pé dẹ̀ wá pa. Òwò fẹ́ máa bùgà. Ó yá wojú o. Lélelelelelelelele wojú o. Lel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 e wojú o. Lelelelelelelelele wojú o. Ó ní no be you I dey check on no. Nafisa dey check you. Baby Ferrari o. Yeah. Ó ní very sweet, very nice, very churi churi. All the kwanta, all the kwanta. Mo mọ̀ pé sexy. Má lọ rò bóyá rọ́ ni. Ó ti mọ̀ pé lè wá pa. Òwò fẹ́ máa bùkà bóyá. Lelelelelelelelele. You now face mommy and daddy. Mrs. Alege, if you are there, you go tell all the members of the family. Na the bobo wey dey worry Nefisa since all these days be this. No be so? If you see am for dream, you go see am for road, you go see am for plane, you go see am for inside car. The last time wey he see your daughter, he just dey tell am. In the presence of everybody here, kọ́kọ́ dídúró déédéé ná, turn your back. Kó wá sọ fún gbogbo ẹbí pé ìbàdí níjó wà. Ó gbẹjọ́. Bóyá ìbàdí níjó wà. Ó gbẹjọ́. Ìsàlẹ̀ lẹ́lẹ́lẹ́lẹ́. Ó gbẹjọ́ kóńbì ló. Ọmọ yìí jọ daddy, ó tún jọ daddy, ẹ wá wọ ọmọ daddy, kókó bì ló, kóńbì ló, kóńbì ló, kókó bì ló. Ọmọ ò lè jẹ́ bàbá, ká má bí inú ọmọ. Ọmọ ò lè jẹ́ bàbá o. Rótìmí yìí jọ bàbá ẹ̀ jù. Ọmọ ò lè jọ bàbá, ká má bí. Ọ̀túnba, ọmọ yín lẹ̀ ń ná lówó, ọmọ yín lẹ̀ ń ná lówó, èmi kọ́. Èmi ò lè tijú rárá rárá, èmi ò lè tijú fẹ̀yìntì fẹ̀yìntì. Don't let us expect things o, let's expect triplets. Mommy say five at once. So shall it be, God don sanction am. You see, according to our tradition, na three times he suppose to do am. But make he just do two for us, make you give them one. You gree? Oya, everybody stand well well. The first one, only you will do it. The second one, your friends will support you. The third one will go there. Are you okay? Everybody stand well. Attention. Ẹ wò àwa kan ká dúró sẹ́gbẹ̀ẹ́gbẹ́ ẹ̀ báyìí, ẹ ti wà lẹ́yìn, ẹ wà lẹ́yìn ẹ̀ báyìí. Ẹ wà báyìí. Haraman Harahim. Only the groom. Daddy and mommy, you pray for him. Stand up. Stay there. Look at me. What are you doing? Kí ló ń ṣe? Orí ìta ló ṣe dọ̀bálẹ̀. Ó dọ̀bálẹ̀ fẹ́ àbó dọ̀bálẹ̀ fẹ́? Ó bẹ̀bẹ̀ àbó bẹ̀bẹ̀? In that case, all the friends, ó yá, ẹ fàtẹ́wọ́ gbé dìde. Ẹ fàtẹ́wọ́ gbé dìde. Ọkọ ìyàwó dọ̀bálẹ̀, ẹ fàtẹ́wọ́ gbé. The second one, everybody, you going to do it with him. Gbogbo yín ẹ dúró déédéé. Ó yá, ẹ ya tán yín, ẹ ya tán. Ẹ pa tán pọ̀. Ẹ gbẹ́sẹ̀ ọ̀tún sókè kẹjọ mọ́lẹ̀. Look, in Agbede town, if you want to marry our daughter, you have to be financially okay. Abi na lie? If daddy no dey financially okay, mommy no go look like this.
See mommy beat, even though daddy no use, but mommy use. And I was told that you are financially. Ẹ tí ò bá ráyè, if you don't have that chance to prostrate, you can be on your knee. We are all Muslim here. We will accept it. If there's no space for you to prostrate, you can kneel. All the members of the family, kindly pray for them. Prophesy into their life. It shall be permanent what the Lord has done for you today. So shall it be. Everybody rise on your feet, including the bride, I mean the groom. Arise and shine. My dear secretary, ẹ kó pépà yẹn kúrò nílẹ̀.
All right, Rotimi.
Forever and ever. Look at your mom. Rotimi, give your mom a peck. Say, "Mommy, thank you for releasing your daughter." Then you hug your dad. Hug your dad. It is well. Now let's go there. Let's go to our house there.
Thank you.
Tell her she's the best mother in the whole world. Only sweet mother, I no go forget you for this suffer wey you suffer for me. Sweet mother, hey, sweet mother o. Ẹ wò daddy náà wá ń wò sí daddy, ṣé kìí ṣe pé ń jowú? Ṣé kìí ṣe pé àmọ́ reason tá a ṣe máa ń like àwọn ìyá yẹn, bóyá tó rán máa ń gbé wa sínú fóṣù 9 ni. But you remember one thing. If you remember that, that is why you going to hug your daddy in a special way. Wàá rántí ìgbà tí bàbá ẹ tó lọ fẹ́ màmá ẹ. Wo, wọ́n ṣe wàhálà, wọ́n náwó náírà o. Even ìgbà tí màmá ẹ tó lóyún ẹ sínú ni bàbá ti ń náwó lé ẹ lórí. Wọ́n wá fò wọ́n ti wá sí ẹ débi dẹ́rù òní bá ẹ. Wọ́n ní pé oore tí bàbá ṣe ó pọ̀. Wọ́n pé bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá.
Àwa dúpẹ́ bàbá.
Daddy, ṣùgbọ́n ṣá òrìṣà bí ìyá ò sí, ta ni yóò ṣe bí ìyá tó bí wa? Jésù Olúwa wa, gbogbo yín ẹ máa dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Wọn wá tọrọ ọmọ o. They want to appreciate you all. Daddy, he really wants to appreciate you. Wọ́n tún wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wà láyé, ẹ wà láyé. Àdúró ìṣẹ́jú kan fún yín. Wọ́n ní àká ní bàbá ẹ̀ wà láyé ni kò bá ṣe jù báyìí lọ. Lórúkọ Jésù ní mímọ́. Everybody pray for them. Ẹ gbàdúrà fún wọn. In Jesus' mighty name we pray. All the friends, rise and leave the groom alone. Leave him. Gbogbo yín ẹ lè tẹ̀lé wọnú bedroom. Sitting room lẹ máa dé. Sílẹ̀ fi. Inú yín dùn sí o ẹ́. Bínú yín bá dùn, ẹ fowó gbé dìde. Inú wa dùn sí. Bínú yín bá dùn, ẹ fowó gbé dìde. Inú wa dùn sí. Àníṣe inú yín dùn sí o ẹ́. Owó tó fi gbé dìde dà. Ọ̀túnba ò ní sọ̀rọ̀. Ọ̀túnba ò ní sọ̀rọ̀. Give her once again. Then you hug your dad. Ẹ máa gbà mí, àwọn onífíìmù yìí máa tún fẹ́ fún pa. Hug your dad. He's the best dad in the whole world. It is well. It is well. It is well in the name of Jesus. It is well with your soul today. Now the groom, you come to the brother. Ìyàwó kó máa bọ̀ o. Bàlíkì ṣe wọ̀ níyàwó ni.
Fake one. Abeg.
Madam, madam, please, they are taking picture.
Oya sí ó sí ó lè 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 sí. Sí ó sí ó lè lè.
Ọ̀túnba, Ọ̀túnba, Uncle Sam, Uncle Sam.
Now, Nefisa, look at your mom. Go to your mom, play with your mommy. Play with her. Play with your mommy. Because I know mommy will miss you very well. The same thing with daddy. It is well. Now you come to mom, kneel down there. Mommy and daddy, I will not give you the family. Look at Nefisa. Just prophesy to her life. Very soon she's bringing her baby.
She will bring her babies. Not a baby, but her babies very soon. It is well. Be on your feet. Be on your feet. Sit down between your mommy and your daddy. No, they've not captured that. Then you give your dad another one. Mommy, daddy, she's sitting down in between you today, lonely. Very soon she's bringing your grandchildren. She will bring baby boy. She will bring girls. Nefisa, you will never be barren. Before you think of it, God has given it to you. As you are leaving your home today, you are still going back to your home. And it shall be well with you. You will never have any cause to regret today. It is well with your soul. Be on your feet. You are failing her today as a bride. She will do the same thing very soon in Jesus' name. Mommy, embrace her. Let your breast touch her breast because you feed her. And very soon she will feed the baby. So shall it be in Jesus' name. It is well with your soul. Nefisa, don't allow your makeup to come down. Ó ní ọmọ mi ṣeun rere tí á dára o. Ọmọ mi gbọ́ tèmi tí á dára o. Ọmọ mi ṣeun rere tí á dára o. Ọmọ mi gbọ́ tèmi tí á dára o. Nítorí bọ́mọdé bá hùwà burúkú, á níyà ẹ̀ ló kọ́. Ọmọdé bá hùwà burúkú, á ní bàbá ẹ̀ ló kọ́. Ìyá mi fọ̀nà tó dá hàn mí láyé. Bàbá mi fìwà tó dá hàn mí láyé. Ó ní ọmọ mi ṣeun rere tí á dára. Ọmọ mi gbọ́ tèmi tí á dára. Ó yá, let's go. Ọkọ ya. Wọ́n ní bàbá mi olú ọmọ wà níkàlẹ̀. Gbogbo wa ló tún máa kí lẹ́yọ kọ̀ọ̀kan ẹ̀ tí ò. Ilé táyé rẹ̀ yóò ti dára ó débẹ̀. Làṣọ níbo ló wà? Ilé táyé rẹ̀ yóò ti dára. Mi tí ì ní ẹ ṣe. Nẹ̀físà, bí ọwọ́ ẹ̀ lé wọn lẹ́sẹ̀ báyìí. Bí ọwọ́ ẹ̀ lé wọn lẹ́sẹ̀, ẹ máa gbàdúrà nínú ọkàn yín. Gbogbo ohun tẹ bá fẹ́ lórúkọ Jésù, ẹ̀ ní nànà dànù. Ìyàwó tẹ ṣe lẹ́nu, ẹ ò ní kábàámọ̀. Ọmọ rere òun ní ìgbé rere. So shall it be in Jesus' name. Ó yẹ kí ní kó wá máa kúnlẹ̀ síwájú wa lẹ́yọ kọ̀ọ̀kan, ó ti ṣe yẹn lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n ẹ kàn bá mi nàka síbi tó wà. Ẹ nàka sí name. Mo ti máa ń pariwo fún bàbá mi ọlọ́tọ̀ tí pẹ́ ní ìmọ́jọ́ tó fẹ́ fún mi níyà. Ẹ̀yin àti daddy, ẹ wá kàn fi ilẹ̀. Tó bá jẹ́ orúkọ tẹ bá mọ̀, orúkọ yẹn lẹ máa pè lẹ́ẹ̀mẹ́ta. Bó jẹ́ orúkọ Jésù, ẹ pè lẹ́ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ ṣe ń káṣọ yẹn, àbíkú ọkọ ẹ ká dànù, àbíkú ọmọ ẹ ká dànù, wàhálà àti ìdààmú ẹ ká dànù.
In the name of the Father, and of the Son,
and of the Holy Spirit. Mo ní kí leléyìí o, ẹja ọsàn. Wá rọra dìde. Ó yá, kí leléyìí o, ẹja ọsàn. Jẹ́ òwò ẹ̀dọ́ tàbí ọmọ kọ́yọ̀gẹ́dẹ́ òlóló, òlóló, òlóló ẹ̀dọ́ kọ́yọ̀. Ó yá, ta ló wà nú ọgbà yìí o, ọmọ kékeré kan ni. Ta ló wà nú ọgbà yìí o, ọmọ kékeré kan ni. Ṣé ń wá wò, ẹ wá wò ó. Ó dára púpọ̀, Nẹ̀físà lọmọ jẹ́. Ó yá, Nẹ̀físà baby, Nẹ̀físà baby, Nẹ̀físà baby, ọmọ Mahmood, ọmọ Muhammed, Nẹ̀físà baby, Nẹ̀físà pépérépé. Ẹjọ́ ọ̀nà lówó. Ó yá, Nẹ̀físà. Nẹ̀físà ló ní kí gbogbo yín o, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Sálúbáríkà, mo dúpẹ́. Sálúbáríkà.
Going to do round. It is well in Jesus' name. Now, Nefusa. All the friends don't go stand up. And look at him. And kneel down in front of him. Kneel down. Ó ní, "I don't want corner corner love." Ẹsẹ̀ lè síwájú. That corner corner love is dangerous. Go to him straight. Nafisa, you know what you're going to do now? Your two hands on his shoulder. Continue praying. Continue praying for him. Pray for him, and your hand should be coming down. Your hand should be coming down. Your hand should be coming down. Be praying for him. It shall be well with both of you. You will never be married. Whatever you want, God will do it for you. This your marriage be fruitful. When you get to the middle of his body, you stop your hand there. Come down a bit. Ẹ̀yin náà gbọ́wọ́ ẹ̀ release ara yín fún mi. Now you open your hand there. That is your ATM card. That is your ATM card. This is the machine. Put your hand inside and give her all what you have in your pocket. Give it to her. Yeah, give her money. Give her money. See the camera? Good. Is that okay for you? This is an opportunity. If it's not okay, be looking at him. Stand up. All the friends, excuse me. Now you're going to carry her like a baby. And you put her on her seat. That will be her seat forever and ever. Not that, that's your baby has come today. Okay.
Let's see, let's see.
Ó Rótìmí, kí ló ń gbé o? Ìgbéyàwó. Kí ló ń gbé? Kí ló ń gbé? O ò ní bẹ̀rẹ̀ gbókùú ẹ̀ o. Gbé sórí seat ẹ̀. Put her on her seat, please. Put her on her seat.
Friends, can you join us?
It is well.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.